Bismillahir Rahmanir Rahim. A very short message fún Ọba Abdulrasheed Olúwo of Ìwó. Àkọ́kọ́, mo kí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third àti gbogbo àwọn àlùfáà Ògbómọ̀ṣọ́. Mo kí ọba pé kábíyèsí o. Mi ò fẹ́ pẹ́ lórí live púpọ̀. Mo kàn sáré fẹ́ leave message yìí fún Ọba Olúwo àti gbogbo àwa tí Ọlọ́run bá ní kí a lè share message yìí tí ó fi débi tí ọ̀dọ̀ Ọba Olúwo. Pẹ̀lú with maximum respect, sir, Ọba Olúwo, gẹ́gẹ́ bí ipò tẹ́ wà, a gbọ́dọ̀ rí orí àga tẹ́ wà yẹn fín. A gbọ́dọ̀ rí fín torí ẹnìkan ló rọ́bà ìlú wa fín nísìlá ń yarí. Àánú wa nífẹ̀ẹ́ rí ẹ̀yin náà fín. Ẹ pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé, Ọba Olúwo, mo ṣe kábíyèsí yín o. Adé ó pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Àmọ́ ìyẹn àgbà náà lẹ ní pé adìyẹ tó bá ti so àgbàdo mọ́ ẹ kíní kan tó bá so àgbàdo mọ́ dì yóò di aláwàdà adìyẹ. Ṣe rí ọ̀rọ̀ tẹ fẹ́ tẹnubọ̀ yìí, kábíyèsí Olúwo, yóò lágbára díẹ̀. Ọ̀rọ̀ ìmáàmù tẹ fẹ́ tẹnubọ̀ yẹn, mo respect yín gan. Gbogbo wa la ṣe respect Ọba Olúwo torí pé ẹ̀ ń sọ̀pọ̀ ẹgbẹ́ ẹ̀sìn lárugẹ, ẹgbẹ́ lárugẹ. Mo support mi sì fẹ́ dá sí ọ̀rọ̀ tí ó bá kàn mí, especially tí bá ṣe ọ̀rọ̀ tó bá ti kàn mí, ìyẹn fẹ́ dá sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kábíyèsí, ẹ mọ̀rọ̀ kún bẹ́ẹ̀ o. Mi ò ní plan àti ṣe live lénìí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ń ṣe ń bá kí mo ṣe rí live video yẹn. Kábíyèsí Olúwo Abdulrasheed, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kábíyèsí, ẹ mẹ́nu kó ń bẹ̀. Tẹ́ ẹ bá lè kẹ́ ẹ lè dá sí ní ti tọ́lọ́hún, ẹ má tún kọsẹ̀ lára wa. Àfẹ́ mi ò fẹ́ rọ́bà fín, wàláì mi fẹ́ rọ́bà fín. Ẹ mo kàn wá kàn ra kí n kàn á fi message yìí lẹ̀, kí n kàn sọ fún Ọba Olúwo pé ẹ má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má dá sí i. Mo sọ lẹ́ẹ̀kan jọ, mo ní ọ̀rọ̀ yẹn, àwa tá a wà l'Ógbómọ̀ṣọ́ tó yanjú, àwọn afa Ògbómọ̀ṣọ́ tó ọ̀rọ̀ yẹn yanjú, kí afa kankan má dá sí i ní àtìta. Àfi àfa tí yóò bá sọ̀rọ̀ nípa tọ́lọ́ tànábì ló kù, àfi ẹni tí yóò bá fẹ́ kí ìlú ẹ̀ dàrú ló kù. So ẹni tí yóò bá fẹ́ kí ìlú tọ̀dọ̀ tiẹ̀ náà dàrú, tí yóò bá dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má wo personality, ẹ má wo ọ̀rọ̀ ẹnu ìmáàmù Tálíà kẹ́ ẹ fi dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ kọsẹ̀ o. Torí pé nígbà tí Ọba Olúwo sọ, ẹ̀yin ní gbogbo ẹni tó bá fẹ́ jọ ìmáàmù wọ́n parí àbí nǹkan, ẹ sá sí pé so ẹni kí ìmáàmù ọmọ jẹ àràmù lọ, ẹ support kí ìmáàmù ọmọ gbógun lógun lọ, ẹ support kí ìmáàmù Tọ́líà kó máa gbé ogun ológun lọ, Ọba Olúwo. Àbí kí nìkan tẹ́lẹ̀ tí a ti sọ yẹn kò yẹ kó jẹ́ àtọ̀dọ̀ tí nìkan wọn ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ọba lórí Ìwó nìkan, lórí ìlú yín nìkan, ẹ dẹ̀ láṣẹ lórí Ìwó. Ẹ má dá sí ọ̀rọ̀ ìlú míì, ẹ má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Tí ìmáàmù bá ń rówó gbà lọ́wọ́ yín, tí ìmáàmù Tọ́líà bá ń wá tẹ́ ẹ̀ ń fún lówó, tẹ́ ẹ lè bára yín sọ̀rọ̀, ẹ jẹ́ ọmọ níwò, ẹjọ́ ọmọ, ẹjọ́ ọmọ, ẹjọ́ ọmọ, ẹ má dá sí i. Ẹjọ́ pàdé ní àjì, ẹ fúnra yín lówó kọ̀ọ̀kan àwa o, kọ̀ọ̀kan wa a sì ní má fúnra yín lówó. Ṣùgbọ́n ẹ má ti ara Ògbómọ̀ṣọ́ kọsẹ̀, torí ẹ tẹ́ ń ṣe igan, ẹ ti fẹ́ máa ta lu ọba Ògbómọ̀ṣọ́ díẹ̀díẹ̀. Ọba sílẹ̀yìn náà, tẹ́nìkan ò sì ní gbàdúrà kí orí tẹ̀tẹ̀ wà yẹn kẹ́ kó gbóná máa yín. Ẹnìkan ò ní gbàdúrà pé kílù tẹ wà yẹn, kílù yẹn ó gbóná lásìkò tẹ wà ń bẹ̀. Ọ̀rọ̀ tí lọ́wọ́ tá wáyé, ọ̀rọ̀ tí ó bá sọ, àwọn ọ̀rọ̀ kan bẹ tí ó yẹ ká máa gbọ́ lẹ́nu tó bá já láṣẹ. Àbọ̀ Olúwa, ẹ má bínú sà, ẹ má bínú sà, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ yẹ kú díẹ̀ káàtó. Mo dẹ̀ ti sọ pé gbogbo ẹni tó bá dá sí ọ̀rọ̀ yìí lọ́nà tí ò da ààbù. Mo ti sọ lórí live mi tí mo ṣe pé gbogbo ẹni tó bá dá sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tí.
Tí ó bá support pé kí ìmáàmù Tọ́lé àwọn kó máa dàrú tí ń dàrú lọ́hùn, bó ti kún tọ̀hún tó kó tó á sọ̀rọ̀ sí i. Lọ́gbà tẹ́sí lè mú ẹnu lé ọ̀rọ̀ tí ó kàn yín, bàbá Olúwo àánú sọ̀rọ̀ tí yín, torí pé gbà tẹ́fẹ́ kí ìmáàmù ẹ wulẹ̀, ó yẹ kẹ́ wulẹ̀ kí pé ìmáàmù wá sọ́dọ̀ yín wá ṣe program, kẹ́ kí wọn. Kò yẹ kẹ́ ní ẹ ìlú ibi tó máa bú àwọn èèyàn lọ, máa tako kinní kan lọ, máa ṣe kinní kan lọ. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú Ìwó. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ sọ ìlú Ìwó dìlú Islam, kò lè kàn wá. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú Islam. Ilẹ̀ Yorùbá pọ́nbélé l'Ògbómọ̀ṣọ́, wọn ò sì fi Islam pilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ ìlú kankan ò kàn mí, ẹ̀yin wò mí bọ̀. Ìlú mi, hubbul watani minal iman, ìlú mi ni mò ń protect, mò ń prevent, mo ni mò ń support. Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú Islam, kì í ṣe ìlú ẹ̀sìn àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtoníṣẹ̀ṣe, àlejò àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àlejò ni kó wá wọn l'Ógbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n pilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí ṣe Islam, wọn kì í ṣe Kìrìsìtẹ́nì. Ẹ bá gbọ́ Ògbómọ̀ṣọ́, wọn ní ogun òjàlú, wọ́n ní Ògbómọ̀ṣọ́ ajagungbadé. Wọ́n jagungbadé l'Ógbómọ̀ṣọ́ ni. Ogun ni wọ́n jà, wọn ò sì fi tí àjagungbà náà níta fi jagun ogun àtogun ni. Ìmáàmù tí gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn àfáà l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n ń kọ ẹ̀yìn sí, tí wọ́n ní tí ń ṣe òtẹ́ àwọn lọ́rùn àpáàtì yẹn, tí wọ́n ní tí ìmáàmù yẹn wà ṣe ààyè rẹ̀, tí ìmáàmù náà sì mọ̀ pé tó ń wá àwọn ṣàyè rẹ̀, tẹ́yìn wá ń sọ fún ìmáàmù pé kó kọ̀ǹtínú kó máa jẹ́ lọ. Ṣé àwọn ìdílé tí wọ́n ní oyè, tí wọ́n àwọn ìdílé tó kàn tí ìmáàmù gba nǹkan lọ́wọ́ wọn tó fẹ́ sọ di tọ́lọ́ tí ẹ fẹ́ kí wọ́n wòran ni àbí wọ́n fún yín ládùúà? Ọ̀rọ̀ téèyàn ò bá sọ lórí tí èyí bá ṣe tèèyàn, èèyàn gbọ́dọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kéèyàn ó rò kéèyàn tó sọ. Yìí máa ń mú kí ẹni tí ẹ ká pọ̀nlé ó tọ́ sí kọ́pàrà kábùkù. Àwọn èèyàn daft now, àwọn èèyàn daft. Ìmáàmù Tọ́lé amòsì kẹ́yìn náà, ẹ kú oríire. Ìta náà ni wọ́n ti ń yìnyín. Ẹ rí i pé nílùú Ògbómọ̀ṣọ́, ta ní yìnyín tó àbáwọn tí Ọlọ́run ní kan máa rí one one ten 10,000 gbà. Ẹ àmú kí ọ̀gá mi Adégbọlá Stephen Adédòkun, I salute you, sir. God bless you. Yes, you meet today. Thank God. Thank you for the support, for the love every day. Always for your support always. Thank you, sir. Ẹ wá mi share program yẹn. A lè gbà kẹ́nìkan kan láti ta kó wá ba Ògbómọ̀ṣọ́ jẹ́ fún wa. Wáyé tẹ́ máa jókòó sílùú yín, tẹ́ máa pàṣẹ fún wa l'Ógbómọ̀ṣọ́? Wáyé tẹ́ jókòó sílùú yín, tẹ́ máa control wa l'Ógbómọ̀ṣọ́? It's not possible that way. Sáwa ìjọ tí wọ́n ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọba Ìwó yẹn, pé Ìwó táwọn onífá ti ń sọ sẹ́yìn ká sọ̀rọ̀ sọ̀rọ̀ yín ni. Wáyé tó pa fi àtọ̀rọ̀ tí wọlé máa dá sí, kí ló kàn yín? Kábíyèsí oníwò, inú ti ń bí mi. Kí ló kàn yín sà? Ìmáàmù, mo bá yín yọ̀ gan-an, wọ́n gba tí yín lù wò, àmọ́ kò bá dá púpọ̀ kẹ́ni wọ́n wálẹ̀ fún yín ní wò kán kọ́ mọ́ṣáláṣí fún yín, kẹ́ kúrò ní mọ́ṣáláṣí ọjà gbó. Mọ́mù Tọ́líà, ẹni kí wọ́n àti pé wọ́n láìkí yín ní wò, wọ́n láìkí wà sí yín, ẹni kí wọ́n wálẹ̀ fún yín nílùú. Ọ̀gá mi, kábíyèsí o, Akin ọmọ Akin, Akíndé ọmọ Akíndé, alhamdulillah. Àwọn èèyàn ńlá nù. Ẹ kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Akin ọmọ Akin, kábíyèsí ẹ láti ìlú Ìgbẹ́sà, ẹ kò ní bàjẹ́. Ẹ àwọn èèyàn tiwa nìyẹn. Ẹ wá mi ṣe program mi. Ah, Gallant Mopo program mo, ẹ dákun, mo kí everybody yín sà. Ọ̀sáàsì, àwọn èèyàn nìyẹn. Àwọn eléyìí gbé Ògbómọ̀ṣọ́, wọ́n gbé Ògbómọ̀ṣọ́ ìlú tó fọkànbalẹ̀ ni. Kẹ́nìkálukú ó gbèlú ẹ̀ lárugẹ. Àná Muhammad gan fi kọ́ wa pé ẹ support ìlú yín, ẹ protect ìlú yín, ẹ má jẹ́ kábùkù ó kọ́kọ́ kàn lù yín. Kò sí ẹnìkankan tó lè fẹ́ mú ẹnu àbùkù bá Ògbómọ̀ṣọ́ táwọn wòran nígbà táyì sọ máa lè alẹ́ yẹn bẹ́ńbẹ́. Ìmáàmù àti ọba ń sọ fún ìmáàmù pé ibi tẹ́ ẹ wà yẹn, àwọn ará ilé tí ìmáàmù ti já, tí ìmáàmù tọ́ sí, wọ́n deny ìmáàmù pé kì í sọmọlé àwọn.
Wọ́n dẹ̀ kó lọ sílé ọba. Ọba ní kí ìmáàmù ó lọ sínú ilé kán lọ yọjú ọ̀rọ̀. Ìmáàmù ò lè lọ. The next ni pé ìmáàmù ń fọba níwèé kan pàdé kóòtù. Ìmáàmù ń threaten ọba. Ọba kan wá jókòó sílùú ẹ̀ yìí ń sọ fún pé kí ìmáàmù máa ṣe lọ. Níbo ìmáàmù, ẹ máa jẹ wọ́n tàn yín kó ẹ lè ṣe kankan lọ. Ẹ lọ kí wọ́n lọ kí wọ́n kọ́ mọ́ṣáláṣí fún yín nílùú wò. A rí pé wọ́n gba tí ń lù wò dáadáa, wọ́n láìkí wá sí yín. Wáyé tá à ń fi ọ̀rọ̀ ẹnu ìmáàmù wá sí ti ń ṣe tó pé ń favour wa. Tí ó bá fẹ́ tí wá sí ìmáàmù bá favour mùsùlùmí láwọn apá kan, torí kì í gbèsè gbogbo mùsùlùmí náà wá sí mọ́mọ́, kò sí gbogbo wá sí èèyàn ò lè gbogbo wá sí tó fẹ́ sọ lè fọ́fọ́ gbogbo èèyàn pé ó favour apá kan, á wàá gbé lé orí àlàáfíà gbogbo ìlú yányán. À ń sọ̀rọ̀ pa àlàáfíà ìlú, ẹ̀ ń sọ̀rọ̀ pa pé ìmáàmù wá sí ṣe. Tẹ́bá ní kí ìmáàmù kọ́mọ ìmáàmù mọ́ bọ́ àwọn ẹlẹ́bọ lọ, ṣé kọ́mọ bọ́ àwọn oní kọ́mọ bọ́ àwọn oníṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ń l'Ógbómọ̀ṣọ́ yóò wá sí nílùú wò, kọ́mọ bọ́ àwọn Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́ àjọ ń ṣe ni. Rosemary Ajayi Àìsáyà, àmọ́ Ògbómọ̀ṣọ́ nìyẹn. Ẹ máa share program yẹn. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yá máa share rẹ̀. Ẹ ká jẹ́ kó yé wọn pé Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú Islam, kì í ṣe ìlú Kìrìsìtẹ́nì, ìlú gbogbo ni. So ẹnìkankan ò lè wá sọ fún wa pé báwọn ṣe ń tòlú àwọn làwọn wà tó Ògbómọ̀ṣọ́ wa, kò possible. Ọba Olúwo, ẹ má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, kọ̀ọ̀kan yín o. Ẹ jáwọ́, ẹ sà, ẹ jáwọ́ sà, ẹ jáwọ́ sà, torí pé èyí tá à ń ṣe yìí wọ́ nísìn ni. Tẹ́ ẹ bá jáwọ́, tẹ́ ẹ ń fi ọ̀rọ̀ tó dùn ti ìmáàmù lẹ́ ìmáàmù náà, á ti padà wá rí pé ìmáàmù, gbogbo èèyàn tẹ́ bá ti padà rí ìmáàmù tọ́líyà yẹn, ẹ rí pé ìjẹkújẹ náà ni owó náà wá sógbómọ̀ṣọ́. Gbogbo èèyàn tó bá ti ń fún wọn lówó, ìgbà tí wọ́n sọ nísìn wọ́n ní ìgbà táwọn dé Mọ́kà, ọba Olúwo fáwọn lówó, àwọn ọba kan fáwọn lówó. Ókè, so àwọn tí ò fún lówó ẹ̀ wọ́n láìkí yín nìyẹn, ẹ̀ gba tiwọn. Àwọn ọba Olúwo fún yín lówó, so owó torí owó náà lẹ́fẹ̀ẹ́ wá ba ìlú odidi ìlú kan jẹ́, kò possible now. Wọ́n ti máa wà selfish, tẹ́ máa lo self interest lọ́dọ̀ tí yín, tẹ́ fi máa ba ìlú kan jẹ́. Ṣé ìrọ̀bọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ eré ni? Torí bá ti ń wá sọ̀n láì yẹn, ẹ̀rọ mi ò gbà kan wá ń ṣe eré ni pé eré ló pè. Kì í sọ̀rọ̀ eré, kì í sọ̀rọ̀ eré. A ti fẹ́ sọ àwọn àfa Ògbómọ̀ṣọ́, afẹ́ wọn sọ, afẹ́ wa sọ wọn da láì mọ̀ kan, wọ́n sì mọ̀ kan. Àwọn àfa Ògbómọ̀ṣọ́ tó rọ wọn yanjú. Ẹ fi àwọn àfa Ògbómọ̀ṣọ́ lẹ̀ kí wọ́n yanjú nǹkan wọn mọ̀nà. Ẹ̀yin ará àtẹ́mọ́ dá sí ẹni tí ò bá mọ tí ó dá sí lọ́rọ̀. A sì sọ fún pé yẹn tí ó bá dá sọ̀rọ̀ ìmáàmù yìí, ẹ má wo wá àti tí ìmáàmù yẹn ń ṣe, ẹ confam, ẹ wádìí. Ẹ èyàn máa ń wádìí ni, èyàn máa ń ṣe investigation pé bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí nísìnyí, tí n bá ní àwọn ẹ̀rí lọ́wọ́ ni mi ní ẹnu mi ò gbà àti jáde kí n máa sọ̀rọ̀. Èyí yẹn sọ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ìyí tí bá jẹ́ pé ọ̀rọ̀ Islam ṣẹ́rídán, tó bá jẹ́ pé ọ̀rọ̀ Islam ń wá lọ́tọ̀, àmọ́ ọ̀rọ̀ ìlú là ń sọ yìí. Mr Adébáyọ̀, kì í sọ̀rọ̀ Islam. Islam gan ò kọ́ wa ká jẹ́ àdàlúrú. Islam ò kọ́ wa ká ṣe kí ni, ká da àláfíà ìlú láàmú. Islam ò sì kọ́ wa wípé ẹni tí ò bá yẹ ní orí ìmáàmù kọ́ wà ń bẹ̀. Kúránì gan sọ, Abdulaziz, ó ní pé gbogbo ẹni tí ìbí ẹ̀ bá ti rújú, ìbí ẹ̀ bíbí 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 bá ti rújú, bíbí ìmáàmù ń rújú, bíbí ìmáàmù tálíà ó rújú, ìbí ẹ̀ rújú. Tí ó bá rújú ni gbogbo ìbí tó bá ti ní controversy yìí pé lábájá yìí ọmọ inú ilé wa ni, kì í sọmọ inú ilé wa, ó ti rújú nìyẹn. Àfi kí wọ́n clear bíbí tó rújú yẹn ná kẹ́ ẹ tó lè sọ pé lábájá yìí kó máa bá lọ, especially ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ ti wá di pé bóyá àbí wọ́n tó wá ń sọ ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ ìbí Islam, mùsùlùmí ni ọ́. Islam kọ́ wa ní ká máa ṣe àgàbàgebè, kò kọ́ wa ká máa jẹun tí èsì tiwa, kò kọ́ wa ká ọ̀rọ̀ tí ìta ń sọ yìí ṣe ọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn fẹ́ sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. À ń sọ fún yín pé ẹ̀ ń tẹnu pé ẹ̀ mùsùlùmí ni yín, à ń sọ̀rọ̀ nípa ìlú Ògbómọ̀ṣọ́ yìí ṣe ìlú ẹ̀sìn, adẹ̀ ń sọ. Okay now, tẹ́ bá ń torí pé ẹ̀ mùsùlùmí ni mí nísìn, sí kí n máa support irọ́ ni nígbà tí mo mọ òdodo? Ṣé ní tí Islam kọ́ wa nìyẹn? Ipe ẹni tí bá ń jẹ́ pé orí irọ́ ló wà, tó bá jẹ́ mùsùlùmí náà, ká support ẹ̀ pé orí ń tó wà ń o, kí n tó ń bẹ lọ́wọ́ rẹ̀ kì í ṣe tiẹ̀, ká support ẹ̀ náà, torí àwọn yòókù tí wọ́n ṣe mùsùlùmí yẹn, ọ̀dẹ̀ ni wọ́n, Ọlọ́run kan ló dá wọn. Tó fi lè mú ànábà Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n ń gbé òkú kèfèrí gan lọ, tí Muhammad dìde, tí ó sì ní kí àwọn kèfèrí náà, ó ní kí àwọn sọ̀hábà náà sì dìde.
Wọ́n sì mọ̀ pé òkú kèfèrí ni. Nígbà tó yá, táwọn sọ́bà béèrè pé wà nábì, òkú tó ń gbé kọjá kèfèrí ní oṣù ní àdìde. Ó ní bẹ́ẹ̀ ni, kì í sòun ló ń dìde fún, ọba tó ní ẹ̀mí òun tó gbà ló ń dìde fún. Definitely, gbogbo ohun tí Ọlọ́run bá ti dá yányán ni wọ́n dìsáàfù kí wọ́n ṣe kí ni, kí wọ́n ká pọ́n ká wọ́n dìsáàfù àlàáfíà, wọ́n dìsáàfù ká pọ́n gbogbo wa lé. Gbogbo wa lápàdé wájú Ọlọ́run, àtàwọn àtẹ̀yìn. Bó jẹ́ àwa là ń parọ́, bó jẹ́ àwa la tẹ̀ lóòótọ́, bó jẹ́ ẹ̀yin lẹ́ ń sọ̀pọ́ọ̀tì rọ́ lẹ́yìn, níwájú la jọ pàdé. Ẹjẹ́ àfijọ́ ńlẹ̀ fún kálukú. Tí n bá sọ̀rọ̀ nípa tí mo mọ̀, tí n bá sí lọ mi Ògbómọ̀ṣọ́ mi sí ń bẹ̀, mo wà ń bẹ̀, àwọn òjìnà sílé. Níta ṣe ń sọ, níta dé evidence fún ni, ẹni bá ní evidence ni kó béèrè. Ìmáàmù fún rẹ̀ ti clear ara wọn. Wàláhí tàláhí, mi ò fi one side judge ọ̀rọ̀ yìí. Wàláhí, mi ò wò pé ibà ló pè. Ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn káwọ̀ tó bẹ̀rẹ̀ sí ní dá sí. Nígbà tá a rí fact nítòótọ́, ok, tẹ́ bá ní orí bẹ́ẹ̀ náà ni, wáyé tí ìmáàmù ò lè lọ sínú ilé wọn ṣẹ́ láti lọ ní tí ọba ní kí ìmáàmù ó ṣe, wáyé tí ìmáàmù ó ṣe, ẹ̀yin náà rò ó, àti gbogbo yáyá kájọ rò ó tí ok, ká ní lóòótọ́ lóòótọ́ ìmáàmù à ń parọ́ mọ́ ni àbí, wáyé tí ìmáàmù náà ò lè lọ sí tó bá ní wọ́n ṣe. Ọ̀rọ̀ yóò lè wáyé tí ìmáàmù tọ́lẹ̀ ò lè lọ sí tó bá ní kó ṣe. Ok, nígbà tí ọba sọ wípé ìmáàmù o, ok, nígbà táwọn ará ilé tí ìmáàmù kàn tí wọ́n lọ bá ọba wípé ẹ tí wọ́n bá ọba pé tọ̀ ẹni yìí ṣe ọmọ inú ilé àwọn sẹ́ẹ̀rí, ẹjẹ́ á fi ọ̀rọ̀ pé bóyá ẹ wà tọmọ lọ wà tí wọ́n ti fi jẹ ìmáàmù náà, wà tí wọ́n ò ti lọ ṣe yẹn kó tó fi jẹ ìmáàmù, ó máa ń wáyé bẹ́ẹ̀ sometimes. Nígbà tó wọn ti wá ṣẹlẹ̀, ẹ ká ṣe ìgbàgbé pé náà Ayílára wọn jẹ̀bi àbí pé wọn tètè ṣe kíni, wọn ò wádìí ẹ̀ dáadáa, wọn ò wádìí ẹ̀ dáadáa kí wọ́n tó mú lọ, kí wọ́n tó fi jọba, kí wọ́n tó fi jẹ ìmáàmù. Nígbà tí wọ́n ti wá wádìí ẹ̀, tí wọ́n ti wá rí fáàtì, tí wọ́n ti wá kó ọ̀rọ̀ déwájú ọba, tọ́ba wá ní kí wọ́n lọ yanjú ẹ̀ nínú ilé wọn. Ọba ò lóun fẹ́ yọ ìmáàmù, wáyé tí ìmáàmù náà ò lè wọnú ilé Ayílára yẹn lọ kán lọ yọjú ọ̀rọ̀ yẹn. Wáyé tí ìmáàmù tí ò lè lọ gẹ́gẹ́ bí àṣẹ ọba, ok, káàtẹ̀ ní pé ọ̀dà náà àwọn Ayílára ṣe wọ́n ṣe mistake o. Wáyé tí ọba tí ó sọ fún ìmáàmù pé ìmáàmù, kí àlàáfíà lè jọba, ká lè yanjú ọ̀rọ̀ yìí, ẹ lọ sí ilé Ayílára. Ìbéèrè kan tí mi náà fẹ́ bí yín nù, gbogbo àwa tá a bá ń wò pé ẹ bá bákan bákan, ìbéèrè kan ni pé wáyé tí ìmáàmù náà ò lè lọ sínú ibẹ̀ yẹn, àbí tí mo bá claim pé ọmọ inú ilé kan ní mí, tí wọ́n bá nínú ilé yẹn o, mi sọ ọmọ inú ilé ibẹ̀, tí ìbá sì sọ màlẹ́ tòótọ́, ṣé mi ní lè lọ síbẹ̀ láti lọ púpà mi pé tọ̀ bàbá mi ní ń jẹ́ báyìí, bàbá mi ò sì sí láyé mọ́, bàbá mi ń bẹ láyé o, ẹ̀dẹ̀ wọn leléyìí, ìyá mi rèé, àwọn tí ìyá mi bá ṣe leléyìí, àwọn ìyá wọn kò sí kí n má rí kíní kan tọ́ka láti fi mú ẹ̀rí wá. Kò sẹ́ni, kò sí ní tí ò lè ṣẹlẹ̀ pé no going back yẹn. Kódà bí ọba bá wà lórí ọba, tí bí ipò tó bá wà ò bá tọ́ sí, tí ò tọ́ sí rárá rárá, tí ò sí, wọ́n ń yọba o. Wọ́n ẹ má jà gbàgbé ọba ìlú yìí ṣe Sókótó, ilẹ̀ lókè sáìdì, mo ti gbàgbé ọba yìí tí wọ́n yọ láìpẹ́ yìí, wọ́n padà tún fi sípò padà láìpẹ́ yìí. Ẹ̀yin ló gbọ́ aláàmọ́ tí tó bá ti dúdú bẹ́ẹ̀ yẹn, ókè àní kán yọ ìmáàmù, kán yọ ìmáàmù, ṣùgbọ́n kí ìmáàmù, ókè sẹ́ta ọba ọ̀sán ni wọ́n yọ ìmáàmù nísìn, kí ìmáàmù náà lọ sí ilé yẹn sẹ́, kí ìmáàmù kan lọ sí ilé gẹ́gẹ́ bí àṣẹ ọba ilé Ayílára yẹn, kan lọ yanjú ọ̀rọ̀. Òun la fi ní àwọn tábà máa dá sí ìmáàmù tó sáìn ọ̀rà, tí ìbá ṣe pé ìmáàmù náà ní kíní wọ́n ní skeleton ní kọ́bọ̀dì wọn, ìmáàmù fúnra rẹ̀ táwọn àpò lóòótọ́ lóòótọ́ bí táwọn wà yẹn ó sọ fáwọn nígbà tó bá ní wọ́n ṣe nǹkan, àwọn nǹkan tó bá ní wọ́n ṣe wọn ò lè ṣe, àwọn step mi ni wọ́n ń take. Àkọ́kọ́, ọba dórí oyè, ẹ lọ bá ọba fún, ẹ̀yin lẹ lọ bá ọba fún ara yín, ẹ lọ kó rọ̀ bọ́ba yìí. Ọba ní ìmáàmù, Ẹ lọ yanjú ọ̀rọ̀ lé. The next thing, ọba lọ fún ìmáàmù lọ fún ọba ní ìwé kóòtù. Ìgbà tó tún yá, ìyẹn tó ń lọ sàṣàràṣàṣàṣà fúnra ìmáàmù lọ bẹ ọba ní Ìbàdàn. Ẹ ṣeun, ọba Kano, ọba Emir of Kano, Sultan of Kano, Emir of Kano. Ẹ ṣeun bọ̀dá bàbá mi Kọ́ládé James. Ọ̀kan ní you are noise makers pẹ̀lẹ́ ẹ. Ó ní you are a noise maker. Àwọn kan bẹ tí wọn tiẹ̀ yẹ kí n máa fún ọ lé sí ọ̀rọ̀. Àfa àti tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, àfa Adébáyọ̀ àṣìṣe òun tiẹ̀ nílà ó lọ́pọlọ, ó nílàkàyè. Àṣìṣe Adébáyọ̀ ó nílàkàyè sóti ẹ̀ rí àwọn kan bẹ wọn nílàkàyè àrè rọrọ àwọn yẹn rò. Ìwọ tó bá sáà ti comment ọfẹ́ bú èbú ìwé náà ó sọ rí èmi ṣe èèyàn tí ó mọ. Ẹ dàpọ̀, mo wà live sir, mo wà live.
Hello.
Ó mú issue wá. Nǹkan tó mú issue wá tó pàdé nìbàdàn kò kan èmi, ṣùgbọ́n àtàwọn pé ìmáàmù lọ bá ọba nìbàdàn pé wọ́n yanjú ẹ̀. Ọba dẹ̀ sọ fún ìmáàmù pé àwọn ò bá yín jà. Ọ̀gá Azeez Adébáyọ̀, àwọn ò bá ìmáàmù jà ju pé yín táwọn sọ náà ni pé ẹ lọ sílé, ẹ lọ yanjú ọ̀rọ̀ yín. Mo ti tán sójú rí. Ẹ lọ yanjú ọ̀rọ̀ pẹ̀lú family yín. Tí bá ti yanjú ẹ̀ tán, kí mọ́gàjì ayélára òun kó mú ìmáàmù wá sọ́dọ̀ ọba pé tọ̀, ọba ti yanjú ẹ̀, àlàáfíà ni ọba ń jà fún. Ókè ká ní ọ̀rọ̀ yẹn ẹ gbọ́dọ̀ ní ọ̀rọ̀ ọba Abdulrasheed àwa Olúwo ni mo wá sọ fún pé kán mọ bọ́n ṣe yan ṣe kán mọ bọ́n ṣe máa dá sọ̀rọ̀, kán mọ tiẹ̀ dá sí i. Wàláhì tàlà, ìjọ wọn ti ń bá ọba Olúwo fà á dá sí i, á sì lè dá sí i torí kò kàn wá. Ọ̀rọ̀ ló nílùú ṣe fẹ́ kàn mí, ṣe fẹ́ mọ̀ ló nílùú jù mi lọ ni. So ọ̀rọ̀ lù mí tó kàn mí nísìnyí, wàláhì tàláhì, kò sí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tí mi ò mọ̀ sí. Wàláhì tàláhì, tí ń ṣẹlẹ̀ kò ń ṣe pé ọ̀rọ̀ pé àbí tí n bá fẹ́ sọ̀rọ̀ máa ti ní evidence lọ́wọ́ ni. Ọ̀gá Azeez Adébáyọ̀, mò ń fún àfáyẹ lẹ́sìn tó pa àfáyẹ ní sense ni. Èkó kò bú èbú, question yẹn nìyẹn ń béèrè. Ọ̀tọ̀ yẹn tó pẹ́ tó ní you are noise makers yẹn, Jímọ̀ òun ọ̀lọ́pọlọ náà, òun ti àti mọ́rú wọn, àwọn tó ń gba 10,000 naira làwọn owó yẹn ò lè la, kò lè la family ẹ, kò lè la family. Àwa ò gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Wọn ò gbé bọn, wọn ò gbé owó fáwa káwọn tó máa sọ fact táwa ń sọ yìí. Àwa mọ fact ni, àdèrè kẹ́nìkan fún wa ní kọ́bọ̀. Tó gbọ́, tó bá fẹ́ sọ̀rọ̀ kó mọ tó fẹ́ sọ, kò yẹ, kò yẹ mọ tó fẹ́ sọ. O lè bẹ̀rù question tí o bá yí ẹ, á fún ẹ létí tí bá wà nílẹ̀, tí o bá ṣe sí, á tún lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀rọ̀. Ìjọ tí mọ́mọ́ yìí ti débẹ̀, àwọn tí ò ṣẹlẹ̀ rí ní ṣẹlẹ̀ sẹ́, kò sí ẹlẹ́yà, kò sẹ́dẹ̀ ìmáàmù ló jẹ́ l'Ógbómọ̀ṣọ́ rí tẹ́ ẹ rí kí gbogbo Olúwa pín bó ṣe pín ẹjá sòtọ̀rọ̀ náà. Wọ́n ní ọba tó jẹ sí ìlú bá tòrò, àtọ́jú sí ìlú òtòrò. Kì í dẹ̀ ṣe pé ọba tó wà ń bẹ̀ lórí ni bóyá oníkíní rárá o, kí ọba Ghandi o tó débẹ̀ lọ́rọ̀ ti wà ńlẹ̀. Ọba yìí dẹ̀ ń try, ọba yìí ń gbìyànjú láti ṣẹ́tú ọ̀rọ̀ ni. Ẹ mú ọba náà, ẹ mú sọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan ju pé à ń bínú pé ó bá jẹ́ Kìrìsìtẹ́nì lọ. Ìlú tí bá ti ṣe ìlú ẹ̀sìn, ta ni ò lè jọba ń bẹ̀? Nígbà táwọn mùsùlùmí bá yarí nìsí pé mùsùlùmí ẹgbẹ́ wa ká support ẹ̀, ṣé mùsùlùmí ló l'Ógbómọ̀ṣọ́ ni? Ẹ ká sọ fáàtì jàre. Ọba Olúwo lè máa sọ pé ọba Olúwo gan sọnù wá sí wọn inú ọ̀rọ̀ wọn kan lẹ́lẹ̀ mọ̀. Ọba Olúwo ní mọ́ṣáláṣí o, ọba ló ní mọ́ṣáláṣí. Ìyẹn tó ń ọba bá ti fẹ́ ń bẹ̀ ni wọ́n bá wọn fẹ́. Tí àwọn àyímọ́ ò bá fara mọ́ kán gba mọ́ṣáláṣí mi lọ. Ta ló bá ọba Olúwo fà? Ta ló wá bá ọba Olúwo fà? Tó wáyé pé ọba tiwa náà wàá pàṣẹ nílùú tiẹ̀ lẹ́wàá ní ẹnu rẹ̀ ò kálù, ẹnu rẹ̀ ò ká, ẹnu rẹ̀ ò ní, kò lè láṣẹ lẹ́nu rẹ̀ ní mọ́ṣáláṣí àwọn bàbá rẹ̀ kọ́. Ẹni o lè, it may be a Christian or anybody ló lè jẹ ọba l'Ógbómọ̀ṣọ́, torí pé wọn ò fi Islam pilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kò sí ẹni tó lè bá wọn fà ń lọrin. Mo bá arábìnrin kan sọ̀rọ̀, ẹ̀yẹ̀mí dáadáa ni, mo kún fáyọ̀ lọ́njọ́ Ọlọ́run ṣe dára fún àjọ sọ̀rọ̀. Mo ní ìlọ, ó ní Ìlọrin, ó láfọ̀njá, Ìlọrin Àfọ̀njá, Àfọ̀njá ló tẹ̀ lọrin tó lóòótọ́ ní Yorùbá ni, àmọ́ ó ló padà fọ́kọ̀, ó ló dalẹ̀.
Ẹ get mo nígbò tí dalẹ̀ yẹn kò kàn wá mọ́. Àwọn Ìlọrin ló sì àwọn lónìí lọ́dọ̀ọ́lá. Ìlọrin ló sì ní àáfà lónìí Ìlọrin, Islam lónìí Ìlọrin. Tí ì bá ṣe Mọ́kà, tí ì bá ṣe pé Kàábà ti ń bẹ Mọ́kà, wàláì wọ́n ṣe ẹ̀sìn Ìlọrin ju Mọ́kà gan lọ. Ẹ gbàgbé ẹ̀. Tí ì bá ṣe pé Kàábà ti ń bẹ nílùú Mọ́kà ní Ìlọrin, gbogbo alágbà kò sẹ́ni kún òsì lè bá wọn fà á. Ìlú ẹ̀sìn yẹn ní Ìlọrin. Èmi ìlú wo náà, èmi ò kò ìlú wo kàn mí, àmọ́ kaba kábíyèsí Olúwo, ẹ bá fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ̀, ẹ bá fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ̀, ẹ jẹ́ kí wọ́n yanjú ẹ̀. Ṣèbọ́ balẹ̀ yín náà, sẹ́yìn lè pàṣẹ fún ẹnìkan lu yín kó má mu? Ẹ lè pàṣẹ fún àáfàá kan síbẹ̀ yẹn lè fi mufti jẹ? Sẹ́yìn lè pàṣẹ fún àáfàá kan kó yí àṣẹ yín dànù? Kí ni yóò dùn sí? Ìmáàmù yí àṣẹ ọba lu, ìmáàmù yí àṣẹ ọba dànù, ẹ̀yin náà tún wá ń sọpọ́ọ̀tì ìmáàmù yẹn. A ti ń fi ọ̀rọ̀ ẹ̀sìn bọ kínní yìí. Ẹ yá bá a sọ̀tọ̀ ọ̀rọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ sì lè fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ lè fi bọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ìṣèlú Islam. I'm a Muslim confam, ẹ gbàgbé ẹ. Mùsùlùmí akírun lèmi, kọ́lá mi ń ṣe mùsùlùmí lásán. Mo mọ tí mo ń ṣe, mo dá Ọlọ́run mọ̀ níwọ̀nba, mo sì mọ̀ ná Muhammad lánàbí rẹ̀. So ìwọ kẹ́kọ́ lọ́wọ́ àfẹlẹ́ ju pé bí mùsùlùmí ni yín fún mi rárá. Ní kálukú lóhun bí ti ń ṣe ẹ̀sìn rẹ̀, ní kálukú sì gbàgbọ́ pé ẹ̀sìn yẹn tọ́rí. Tìjàníyà ni mí, àmọ́ wí ni mí. Ìyẹn wà ní kórìí ìyẹn mọ̀ pé kí mọ̀ tọ́ tọ́nú ẹ̀sìn. Ìwọ lè ní bóyá alùsùnà ni wọn tó bá wù ọ́ kó jẹ́, èmi náà ń ṣe súnà nábì níwọ̀nba. Ìwọ lè ní kinní kan ní ọkọ̀ kan mi bí n bá ṣe ṣe ẹ̀sìn mi, Fèmí àtọ́lọ́run bá lẹ̀ kó dájọ́, má dájọ́ anybody. Ẹ fọ̀rọ̀ lu onílùú lẹ̀, ó sì ń bẹ̀ oníbo wọn ti ṣe pín. Ẹ wá ní wọn ń pariwo bó ṣe kámẹ́lá tó ní yẹn ń pariwo lórí ọ̀rọ̀ lù mí. Tàbá sì wà nulẹ̀, inú wo sì máa bàjẹ́ pé ah, kí ló dé Ògbómọ̀ṣọ́ ò rí báyìí lánàá? Àlàáfíà lájọ ń gbé, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti gbogbo, àlàáfíà lájọ wà. Kò ẹ ṣe má ṣe jàn yín, kò sí bẹ́ẹ̀rù èèyàn ẹnu yẹn sì lè dùn tó, kò sí bóyá sì lè mọ ọ̀rọ̀ sọ tó. Ọlọ́run lọ́ba tó mọ kọ̀rọ̀ kó wá o. Àwọn tá a ti wà ní ìsìn kọ̀rọ̀ wa tó pé lóòótọ́ lóòótọ́ inú wa ká fẹ́ ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ni, wàláhì Ọlọ́run mọ̀, yóò sì san wá lẹ́san. Àmọ́ tó pa àwọn wákìlú yẹn dáa kó má dàrú ni, Ọlọ́run sì mọ̀. Àyín tẹ́ ẹ sì ń wówó ń bẹ̀ náà tọ́pọ̀ owó lẹ́yìn fi kó jọ, tẹ́ fẹ́ fi Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ sọ́ di lu, ẹ fẹ́ sọ́ di tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run mọ̀ ẹ̀yin náà, ó sì mọ ẹ̀rù àníyàn kó wá. Gbogbo àwọn kí làwọn ayélujára ń wò, àwọn ọ̀rọ̀ yẹn ti kọjá, wọ́n ti yanjú ẹ̀ tipẹ́, àti múdìí tó pọ̀ wá. Ẹni bá nídìí díẹ̀, ó lè message mi. Àwọn videos kan ń bẹ tí mo lè send fún ẹ, àwọn proof ń bẹ, wàláì proof ń bẹ. Mo alive sir. Àwọn kọ́ ń wọlé ni. Ẹ̀rí ń bẹ púpọ̀, ẹ̀rí ń bẹ kí gbogbo táwọn wí kìí ṣe àwáwí. Wàláhì tàlá, ẹni kí mọ̀mọ́ tọ́lé ọ jáde kó dì bọ́ǹkì gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ́n pa wọn. Mọ̀mọ́ tọ́lé adébẹ̀ tàbí débẹ̀, Ọlọ́run ti ná 70 million sí mọ́ṣáláṣí ọjà gbó. Ẹ̀yẹ́ mọ̀ Ògbómọ̀ṣọ́ ṣé mọ́ṣáláṣí yẹn ẹ ó jọ tẹ́nìkan ló ná ₦70 million sí. Gbogbo Ògbómọ̀ṣọ́ mo bi léèrè ẹ lọ́bẹ̀. Gbogbo tán sọ ń pa ìmáàmù tọ́lé a sóòótọ́ yìí tó náà pa ni. Ṣé ìmáàmù tọ́lé ò kó kún àkáǹtì míì lórúkọ rẹ̀ lórúkọ mọ́ṣáláṣí? Owó tí ń wọ bẹ̀ kí mọ̀mọ́ sàkáǹtì ẹ̀. Àdá ń sọ̀rọ̀ yẹn sọ pé àmọ́ tá à ń sọ kí mọ̀mọ́ sàkáǹtì ẹ̀. Páànù tí wọ́n sí tí wọ́n kàn mí ẹ̀, ṣé mọ̀mọ́ ló ṣe? Ẹni tó ṣe àti sórúkọ ẹ̀ ń jò ní kí ẹ lọ wo láìfù mi tí mo ṣe ń jọ níjọ́ Friday. Àtúntò sọ wá tó fẹ́ ká sọ àléyàn ń wá scam wa, ẹni ká máa wòran. Ọba Olúwo, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo mi rí ọba fín o, àwọn èrò ọba fín o, àwọn èsì arọba fín. Àmọ́ ẹ má dá sí i, ẹ má wulẹ̀ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ rárá. Ẹ fèsì ìlú wo, wàláì, ẹ fèsì àwọn àfáà wo, ẹ fi àwọn àfọ̀gbọ́mọṣọ́ lẹ̀ lọ́rọ̀ wa. Àwọn àfọ̀gbọ́mọṣọ́ dá nǹkan wọn ju. Àfáà ń bẹ l'Ógbómọ̀ṣọ́, onímọ̀ ń bẹ ń bẹ, onímọ̀ ń bẹ ń bẹ, onísúfí ń bẹ ń bẹ, àwọn alùsùnà torí wọ́n pé ń bẹ. Dr. Sharafdeen alùsùnà ni.
Àwọn tí ń ṣe wáàsí bọ̀, ta ni Mọ́mù Tọ́líà? Mọ́mù Tọ́líà tó wá sálùsùn náà, skáàmù alùsùn náà ni Mọ́mù Tọ́líà. Sẹ́yìn tí ń lọ bí olókù sálùsùn náà, wọn lọ bí olókù. Àwọn tó ń lọ bí program àwọn Kírísítẹ́nì, ṣé alùsùn náà lọ bí alùsùn náà ń lọ bí program Kírísítẹ́nì? Àlẹ́ yẹn wá fi wá skáàmù, wá fi wá wówó ẹni a máa wòran. Àkọ́kọ́ nìyẹn. Sí àwọn tí wọ́n ní nǹkan tá a sì ń pàwọn ni wọ́n ní nǹkan yìí, àwọn ṣé kán máa wòran ni kí ogun ológun, ogun wa dogun ológun ni? Ogun táwọn bàbá bàbá wọn jẹ̀yà fún, ìyà ni wọ́n jẹ, wọ́n ṣe wàhálà nílùú ni ipò yẹn fi tọ́ sí wọn pé ilé ayé náà sí kìíní yóò bẹnu ilé tó máa jẹ́ wọn jẹ̀mọ́ mu. Torí lẹ́tà bàbá ní ẹnìkan máa ṣe ayélujára ni ọ gbà ẹ bá sáré yẹ gbà bá sáré lára ńkọ́. Ọba Olúwo, ẹgbọ́n láì fún ìfẹ́ pẹ́ńbẹ̀ lẹ́ti sú. Afọlọ́ǹbẹ̀yìn, afọlọ́ǹbẹ̀yìn, ẹ má dà sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ kọ̀ọ̀kan yín. Ẹ fèsì ìlú wo, àwọn mufti wo, ẹjọ́ máa fèsì ara yín kọ̀ọ̀kan wá. Nítorí ẹ ṣe nílùú wo, ẹ bá sọ lúwo di Mọ́kà táwọn oníṣẹ̀ṣe àti tẹ́ bá ti lè wò yín ràn, àwọn àti wò yín ràn kẹ́sì tún kọ̀ọ̀kan wá. Ẹ má fi lúwálé lu tí wọ́n ṣe lu ẹ̀sìn Ìsìlámù bẹ́ńbẹ́, mùsùlùmí bẹ́ńbẹ́, Kìrìsìtẹ́nì bẹ́ńbẹ́, wọ́n sáyé wọn, àwọn ṣẹ̀ṣẹ̀ náà ń sáyé tí wọ́n a sì ní dọ́dọ̀ lakúndínù kún wà líyà dínì kí ní kálukú ṣe tiẹ̀ á nìkan á ní anybody lára. Ẹ má dà wá, ẹ má tapẹ́, ẹ má dé sàkání, ẹ má tiẹ̀. Bàbá Olúwo, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀, ẹ gbọ́ torí Ọlọ́run, ẹ fi wálẹ̀, ẹ fèsì ìlú wo, ìlú wo ní dàrú, ẹ fèsì ẹ ṣe ẹ má fi ohun dàlú tiwa náà rú, torí pé ọ̀rọ̀ tẹ sàn, ọ̀rọ̀ tí máa ń dàlú rú ni. Ṣé ẹ fẹ́ káwọn tó àwọn tó jẹ́ àfáà tí ń bẹnu, àwọn tí ìmáàmù tọ́ sí, tí wọ́n ní ìmáàmù, kí ni ó dùn sí pẹ̀lú tẹ̀sán? Àbí inú ọba gan ó dùn sí fún tẹ̀sán? Torí ẹni tí ọba ti ń rúyẹ ọba fi ń lọ́wọ́ ìbọn balẹ̀jọ pera yín. Ẹ wá ń sọ fún pé nítorí bá sọ pé ẹ ń da ọ̀rọ̀ ọba wa nù nìyẹn, ẹ ń da ọ̀rọ̀ sọ̀hún nù nìyẹn. Tẹ́ ẹ bá mọ̀, ẹ má da ọ̀rọ̀ ọba wa nù. Tẹ́ bá ti kéré ọba wa, kéré yín, wàláhì á kéré yín. Bàbá Olúwo, á kéré yín o, wàláhì tàláhì. Tẹ́ bá kéré ọba Ghandi, á kéré yín ọba Olúwo. Tẹ́ bá kéré àwọn àfà táwọn wà l'Ógbómọ̀ṣọ́, á kéré àwọn àfà lu yín, wàláhì tàláhì. Nǹkan ẹ wo Islam tá à ń ṣe yọ, Ọlọ́run ló kú ní ìṣe bàbá nìkan kó ló ṣe bàbá nìkan ló ní Islam. Mo lè kírun sórí láago 4, bàbá nìkan tó ní tó mú mi sí òsì ń bẹ̀. Ó lè correct mi pé kò dáa kí n kí bẹ́ẹ̀ dé, ó wà ní mo ṣe kí. Bó bá sì lóògùn ọ̀dà, n bá lọ já ewé tí mo bẹ̀rẹ̀ sí ní lu owó pọ́npọ́, kó wá dènà tó bó ṣe lọ jẹ́ ewé bí bàbá bẹ́ẹ̀ ló léwé ọ̀sọ̀ àbọ̀wọ́ wa báyìí, ọwọ́ ẹ̀ mo fi ń gún ewé àtẹ̀gbò. Àwa ń lo ẹwọ bẹ́ẹ̀ wọ́n bá kú kó lọ kú. Àwọn àfáà ti wá, wọn ò sọ mo jẹ́ bàbá olókìkí, àwọn tó lọ́n tiẹ̀ ṣe rí àwa ní backbone ibi dá sí inú ilé wa aláàfáà tó yanjú, ibi tí a tó wá wà lẹ́kọ̀ọ́ bí a tún láàfáà tó yanjú. Àfáà àwa ń wé ọṣẹ tààrà súnà tí wọ́n bá ké tó lọ́sẹ̀ ọ̀dà tó ní ewé àtegbò ọ̀dà kọ̀ọ̀kan àwa náà ṣe jáwọ́ máa ń lo ọṣẹ lọ. Ṣebí Islam ni ẹbí ìwọ kọ́ ló gba ẹ̀sìn lọ́wọ́ mi. Tọ́lá àwọn kan nítorí àfẹ́lẹ́ tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ torí pé ní ká máa wẹ̀ ọṣẹ mọ́ kó kí mọ́mọ́ náà wá búrọ́ báwọn òsín gbẹ́rẹ́ rí láàkàn tanra wa lásán, àmì súnà bu àwọn èèyàn lójú. Ẹ̀yin náà sí kí ni kan tẹ̀ máa ń yà mí lẹ́nu nígbà tẹ́yìn kan léwé àtẹ̀gbò tiẹ̀ wá da. Ẹ má bínú mọ́ kan yá lọ́bẹ̀ yẹn ni o. Oògùn alẹ́ tó dájú àwọn ni wọ́n sì mọ̀. Ẹ bá ń bọ́ bó ṣe hàn tún náà fi ń sálé. Ṣé hàn tún Lẹ́fi ń sálé fáwọn èèyàn? Oògùn àfàtọ̀tọ̀ dájú àwọn ni wọ́n mọ̀. Lọ́dọ̀ àwọn tí wọ́n ní tí sákàrò bá tó kéré, àwọn tó mọ ohun ewé àtẹ̀gbò tí wọ́n lò sí. Ẹ dàpọ̀ tó wá lo ewé àtẹ̀gbò tó ṣe jẹ̀díjẹ̀dí àtàlẹ́ ewé àtẹ̀gbò náà, èèyàn kan náà tó mú ó tún fi ṣe pétọ̀ ìsọ pétọ̀ ọ̀gbọ́ bọ́lọ̀ máa ń sọ ni a máa ń sọ rẹ ni o. Àyà méjì kan bẹnu Kùránì ẹ̀yìn tí Islam ẹ̀ tọ́rọ̀ Ọlọ́run ti ẹ̀ yé, torí pé ọ̀tọ̀ ní kéèyàn ọmọ Ọlọ́run. Ọlọ́run ní ẹ máa gbọ́ o. Ó ní wàásìlù káwọ́là kún awíjí àròbì yìí ìnáwó àlèmúsàtì sùdúrì. Ọlọ́run ní gbogbo tí ń ṣe ọ́ kókó tó sọ, mo ti mọ̀, mo ti mọ̀ tó ń ṣe ọ́, gbogbo ẹ̀ náà mo ti mọ̀. Ó tó wá sọ ó tó wá ní ìdí òun ní wastajibu lakum. Ó ní ṣùgbọ́n ẹ pè mí kí n dá yín lóhùn. Sẹ́yìn pé Ọlọ́run ó ti fírí wa yányán.
Ọba ló ń wòran pé wọ́n bá ti tàn tán lọ́ọ́ ṣe ọ̀dà ewé àtegbò ọ̀dà, tí ìyàwó rẹ̀ bá ń ṣe ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà, tó bá ń ka kùrì sí yìí, tó bá ti kú, ìwọ lọ pa o. Àwọn kankan bẹ tí wọ́n ń ṣèyàn tí yóò ní tí wọ́n kà wọ́n. Ọlọ́run tó dá ewé àtegbò sílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ó mọ̀ pé wúlò fún wa ni. Kò dá sí Saudi ni. Tó bá dá sí Saudi, àwọn náà ó lò fa. Èyí tó fún wọn Saudi, wọ́n válù rẹ̀. Ara tó fún wọn Saudi ní Kaaba, wọ́n sì fi ń pa ó lọ́dọọdún. Ọwọ́ fáwọn náà ti wá wá ní kọ̀dà yún bí ẹyẹ tí ẹ kò mọ ibi ẹyẹ kọ́ ni mò ń lọ. So oníkálukú ló lè ṣe ẹ̀sìn ẹ̀ bó ti ṣe wù ú. Ẹ máa ń tako ẹnìkan nígbà tí í ṣe pé ẹ̀yin lẹ́ gbà lọ́wọ́ rẹ̀, ẹ̀yin kọ́ ni làlẹ́jọ́ náà tá fẹ́ wọ̀, ẹ̀yin kọ́ lẹ̀ sì níná. So ẹ fi oníkálukú lẹ̀, ẹ bá ẹbí oníkálukú wáyé, ó dá wáyé tí ọ wá ṣe tiẹ̀ ni. Bẹ́ẹ̀ bá tá sọ̀rọ̀ onílùú kẹ́ ẹ dá ẹ mọ bẹ́ẹ̀ bá lè dá sí ní dá sí tọ́lọ́run tànábì, ní dá sí ti ṣẹ̀ríà, ní dá sí pé ẹ wo àlàáfíà àwọn tí ń bẹ nílùú yẹn pé bò ló ti ṣe rí. Ṣé n tẹ́ fẹ́ sọ yìí ò ní takò àlàáfíà? Ẹ sì má dá sí ń dá sí pé kí wọ́n fún yín lépè o. Àbá oníwò olúwo, ẹ̀bẹ̀ mo wá bẹ̀ yín lónìí torí Ọlọ́run, ẹ má dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Tí mo bá ti wá dọ̀ yín, tó bá ti wá dọ̀ yín, bá ti yẹ fún mọ́mù lówó, ẹjọ́ ṣe fàájì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kẹ́ mọ́mù mọ́ kú ò. Tẹ́ bá sì mọ̀ pé ẹ gbádùn ìmáàmù tọ́líà, ẹ kọ́ mọ́ṣáláṣí fún wọn ní wò ó. Ṣùgbọ́n gbogbo àti mo bá sì ń wà ní mọ́ṣáláṣí ọba ń lu nílùú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé ó sì wà mọ́ṣáláṣí yẹn, ọba sì lágbára lórí ìmáàmù yẹn o, kò jù bẹ́ẹ̀ lọ. Ìmáàmù, advice mi fún yín ni pé má jẹ́ ọpẹ́ ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ yín. Ìmáàmù gan ẹ̀ tí ẹ̀ mọ́ tẹ̀sí mọ́mù tọ́líà, ìlú tẹ́ ẹ wà wọn ò gbá ti yín. Àbáwọn tẹ́ tábà dá Ògbómọ̀ṣọ́, àwọn tó ń tẹ̀lé yín, tábà dá sí wọn, dá wọn sí méjì, dá wọn sí mẹ́ta, tá a bá kó àwọn tẹ́ ń fún lówó tí wọ́n ń fi torí owó tẹ̀lé yín, tí a bá kó wọn kúrò, ẹ lè rí ìdá kan láwọn tí wọ́n láwọn tó ń jọmọ lú o. Ìyìn sọ àwọn tí ìsọmọ Ògbómọ̀ṣọ́ tó pé ọ̀rọ̀ wà sí pé oògùn ọ̀dà torí ẹ̀ wọ́n fi láìkì yín tẹ́lẹ̀ oògùn ọ̀dà sàlátù táwọn ṣe fáànà Muhammad sallallahu alaihi wa ẹ̀ tí ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe gan. Ẹ láwọn àfa bá alásàlátù sùn, ẹ mọ̀ pé ẹ̀rọ ẹnu yóò gan ẹ ti fi ń ṣe Ọlọ́run gan fúnra rẹ̀. Ẹ Ọlọ́run tó ń sọ́lù àléhìn wàsẹ́límù tẹ́sílímù iná ńlá wọ́n máa láì kàtàwù. Ẹ yẹ ń sọ fún ìmáàmù, àsàlátù tá Muhammad gan ṣe só dáa ṣe ni tọ́lọ̀ gan ṣe fànàbì, àsàlátù tọ́lọ̀ ṣe fànàbì tó gbàtẹ́ ní pé ká máa kó jọ táwọn àsàlátù yẹn ń bá wọn yẹn sùn ni àtàwọn àyàn lè sùn náà, ká máa kó jọ àsàlátù ọ̀dà tọ́lọ̀ gan ọ̀dà ṣe. Ó ní inna Allaha wa malaikatahu yusalluna. Bàbá olókìkí kò ní burú fún bàbá. Gbogbo àwọn fi àsàlátù àwa àsàlátù àfi ń lọ tàbáyé wàláì. Ọlọ́run nù àtàwọn màláìkà kò dá sí wáyé tó ṣe dá sí. Yusalluna ala nabiyyin, wọ́n ní yá àyùwà lẹ́zínà àmọ́nù, gbogbo ẹ̀yin, gbogbo wa ló pè sọ́ọ̀lù sọ́ọ̀lù yẹn, kò sì dákọ pé sàlátù báyìí nìkan máa ń ṣe. Ẹ wá ní sàlátù kan ní Ibrahimiya kan àti sàbàmíyà àti Allahumma salli ala sayyidina, kò sí ní tá a fi lè ṣe. Ẹja máa ṣe, ẹ má dà sí, ẹ fi wálẹ̀ ní kálukú ṣe tiẹ̀. Ẹ̀yẹ máa ń gé sòkòtò yín péńpé kọ̀ọ̀kan wá, àwọn máa jẹ́ tí wọ́n balẹ̀. Ọlọ́run kò kẹ́ ẹ fi wálẹ̀, àwọn ò lè rìn kí ẹ aṣọ tó ní ìbáṣọ aṣọ àwa ò ẹrí nísìnyí. Súnà kan èrògbọ̀n lélẹ̀, súnà kan níyàn náà so kí wàá tún wá yókù. Ẹ dákun, ọba olúwo kò ní burúkú sí ní bàjẹ́ fún yín. Ẹ dákun torí Ọlọ́run, torí ànábì, ẹ fọ̀rọ̀ ológun mọ́ sọ́lẹ̀. Bí mọ̀mú bá ẹ bá láìkì mọ́mú, ẹ láìkì ọ̀rọ̀ mọ́mú tí bí mọ́mú ṣe ń ta gbogbo nǹkan. Ẹ kọ́ mọ́ṣáláṣí fún ìmáàmù nílùú Ìwó. Àwa àfọ́gbọ́mọ̀sọ̀ ń para gan o. Àwọn ẹ̀mọ́ Ògbómọ̀ṣọ́ gba tí gbogbo tẹ́ wí wọn gba tí ọba. Ẹ ti ẹ fọ́kọ̀, ẹ fọ́kọ̀ gan o. Ẹ fèsì àwọn ọba, ẹ fèsì àwọn ìmáàmù, àwọn àfáàwò. Ẹ̀yin lẹ́ ń kọ̀ǹtró àwọn àfáàwò náà, ẹ lẹ́ ń kọ̀ǹtró gbogbo, ẹ lẹ́ ń kọ̀ǹtró wọn. Sọ ẹ jẹ́ kó bá náà ní kápá lórí ìlú rẹ̀. Ṣẹ́ gbọ́, kò ní bàjẹ́ láàánú lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwa tí a sì ń jẹ́ olùtẹ̀lé ìmáàmù náà, ìbéèrè àsẹ́yìn tí mo fún yín, ẹ dákun, ẹni kí ìmáàmù wáì tí wọn ò lọ yọjú sílé wọn tí wọ́n ti pè wọ́n ní ọmọ àlè, pé wọ́n sọmọ nílé àwọn tọ́rọ màlè ni wọ́n pè wọ́n.
Kí ni Kùránì wa sọ fún wa? Ẹni tí bí ẹ bá ti rújú só lè jẹ máàmù. Ẹ̀yin tẹ́ ń kí lẹ́yìn máàmù gan, ẹ̀yìn kú bú yín ná, ẹbí ṣéwù lẹ́yìn lórí ẹ máa ṣe túbà fún ẹ máa ṣe ṣéwù, wọn náà ti stọ́ọ̀pù ẹ̀. Ṣé àwọn túbà tá à ń gbọ́ náà, túbà tá à máa ń gbọ́ náà, àwọn túbà náà nìyẹn. Ẹ wo àwọn òráyè eré ń bí o. Ẹni bá fẹ́ lẹ́ẹ̀kan sí ìwọ tó bá sáà ṣe pé èyí tó bá fẹ́ ṣẹ́ tí fámìlì yóò bá fi gbé àwọn ọmọ àtàwọn àbúrò àtàwọn bàbá ní kọ́ ṣẹ́ o. Ẹ̀yin tẹ́ yé lólùfẹ́ wa, tẹ́ bá wá ṣíà ètò, Ọlọ́run máa pín oore yín kárí. Bẹ́ẹ̀ ṣe ń ṣíà rẹ̀ yẹn lọ́dà, òun ni ó fi máa ka àwọn tó yẹ kọ́ kàn là, àwọn tó ń lọ́rọ̀. Ọlọ́run ní jẹ́ kéré yín, orí yín ọ̀ta kó sójú kan náà. Ẹ̀yìn àdúrà yín ọmọ gbà síwájú sí yóò láwọn àfa wa lánàá Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Abẹ́òkúta ò ní, ìlú àfa wa kò ní bàjẹ́, olókìkí nù, ìlú kálukú náà ò ní bàjẹ́, ìlú Ìlọrin ò ní bàjẹ́, gbogbo ìlú wo náà ò ní bàjẹ́. Àwọn kábíyèsí, ẹ má fọ ẹnu bàlúùlù jẹ́ o, tẹ́ ẹ bá fẹ́ kúlù iná bàjẹ́. Subhana rabbika